Iṣẹ́ ló lọ síbẹ̀ lọ jẹ́ṣẹ́ fọba.
Ah.
According to story tó wà ní.
Iṣẹ́ wo ló ní kó lọ jẹ́ fọ́ba?
Ó lọ jẹ́ṣẹ́ bó ṣe máa ń jẹ́ṣẹ́ ni ó wá tó wá fara ṣe.
Oh my God.
Bẹ́ẹ̀ ni ọba dẹ̀ mọ̀ pé
Wọ́n yẹn máa ń ṣe fún wọn nìyẹn. Wọ́n yẹn máa ń ṣe náà gbogbo wọn nìyẹn.
I have paid my due. Oh, pay due. Ó ara ló ó lọ fara ṣiṣẹ́. Àwọn ọmọ, àwọn god, àwọn mother of queen yín, àmì queen mother yín tó máa ń dispatch yín fún wọn bẹ́ẹ̀ yẹn. Tó yẹ pé wọ́n ṣe máa ń ṣe yẹn, ó baby, àbí báwo ni Bukky ṣe máa sọ baby girl, ó rántí bẹ́ẹ̀ ṣe máa ń lọ, tẹ máa gbé tibí lọ, tẹ tún máa fara ṣiṣẹ́ lọ́hùn, tẹ máa bọ̀ nílé bó ṣe lọ nìyẹn.
Dispatch, dispatch náà. Dispatch, ó sọ dispatch.
Nǹkan àlejò, nǹkan àlejò.
Ayé dáa. So kò ṣe pé ó dìídì lọ pé mo lọ fún mo lọ gba oyún, but ó mọ̀ wípé ìyá tó wà nínú ilé ó ti wà láàárín òun àti ọkọ ẹ̀ wípé tóun ò bá bí ọkùnrin kan fún, kò sọmọkùnrin kankan tó máa gbà lórí ìpè yẹn.
Nǹkan àlejò kọ́ nǹkan oṣù Wọ́n gbójú eléyìí jáde báyìí. Ẹ rí kankan ṣe fún wọn.
Ẹ ṣe jẹ́ ká deep délẹ̀.
Ẹ tẹ́ ẹ pé ó yẹ kóru ti máa mú gan kó má mọ bó ṣe máa jáde mọ́.
Kí ló fà á tíyàwó tó wà nínú ilé ń sọ ó sọ pé kò sí ọmọkùnrin kankan? Ṣé tá a bá sọ, ṣé ká wò ó pé ókè o, bóyá òun gangan ó ti fi ara ẹ̀ di nínú àwọn nǹkan tó ń ṣe tó gbọ́dọ̀ tí bàbá fi lè dórí oyè. So bàbá tí wàá dórí oyè, Ọmọbìnrin méjì ni o, kò sọmọkùnrin kan o.
God bless you, God bless you.
Òun ni mo ṣe bèèrè lẹ́ẹ̀kan yẹn yìí pé ṣé Liam nìkan ni bàbá ní láyé tó jẹ́ ọmọkùnrin? Kò ń ṣòun nìkan, kò ń ṣe Mohbad nìkan ni ọba ní tó jẹ́ ọmọkùnrin.
Àbí Liam lẹ́mí?
Liam, bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ òkàn tí ì dé bẹ́ẹ̀ ni a dẹ̀ máa débẹ̀ last last. Ó ti bí ọmọkùnrin tó ti lọ yunifásitì, tó ti ń ṣiṣẹ́, tó wà lamẹ́ríkà. So kí là ń gbé tà ń ju? Ẹ̀yin náà ẹ mọ òtítọ́ yìí wà ń tà. Gbogbo àwọn èèyàn kàn ń bẹ̀rù orí wọn ni, ṣùgbọ́n ẹ wá lè pa ọmọ èèyàn kan kẹ́kẹ́ ọmọ títí kẹ́kẹ́ ọmọ títí yín máa jayé.
Kò yé mi o. Kò yé mi bàbá tó ń sọ̀rọ̀.
Everybody ló ní right to life.
Ọba Ọba, ọba.
Everybody ló ní right to live.
Ṣe ti rí This guy call vengeance.
Nǹkan tọ́lọ́run ò lè gbà.
It's just that mi ìfẹ́ máa analyse lọ títí kakọ̀ máa wò. I don't want to stress myself much.
Òun ló fi fi òfin ló ṣe gbà.
He is up to something by always saying Ọba Baba Liam, Ọba Baba Liam. Ibi tó ń focus sí nìyẹn. Ọba Baba Liam, Ọba Baba Liam, Ọba Baba Liam. Even nígbà tí gbogbo public ti gbé kúrò, ó ṣàfẹ́ make sure pé iṣu atẹnumọ́rọ̀ òun ò ní jóná. Irọ́ dẹ̀ ló pa, iṣu eléyìí máa bà, ó máa di eérú sínú náà ni. Now he keep repeating the same thing. He want to introduce that ọba whatever case into the system. Bọ́n ṣe waste the time àwọn èèyàn lélẹ̀. Ṣé o ní personal vendetta pẹ̀lú ọba ni, àbí ìdílé ọba ni bàbá ẹ̀ ti wá tí ò rọ́ba jẹ kó tó kú ni, àbí kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá rí i pé tó bá sọ̀rọ̀ Wùmí Adébánjọ ọba kíní kan kíní kan, tó bá wá ìdí bọ̀bọ̀ yìí, òun kò ń ṣe justice, gbogbo èèyàn wájà ló ń wájà. Everybody ti yọwọ́ ọba kúrò mẹ́ ṣe gbogbo ẹ̀.
Ẹ ṣé.
Kí evidence, everything, everybody ti sọ, ìwọ ò kúrò lórí ẹ̀. Every now and then, even when people are not looking at that area of ọba Baba Liam, Baba Liam, a máa pe Baba Liam, ọba Wùmí Adébánjọ, ọmọ ìyàwó ọba kìnìkan kìnìkan.
God bless you.
Ó ṣàfẹ́ make sure pé wọ́n tún gba case ọba yẹn padà mọ́ òun lọ́wọ́. And kò sí kò síbi kankan tó máa lọ.
That's right.
You are joking, you are wasting your time. Ìwọ ló mọ̀ kán tó wá ṣe ń dé fún ẹ. MFM, he said if they do DNA and it's positive for Mo, he will leave just. It's a lie, wéré. Ṣẹjọ́ wà lọ́wọ́ ẹ̀ ni? Ẹni tó gbójú ẹ̀ jáde, àwọn tó pera wọn ní kinní, wọn ò rí kankan ṣe fún un. Tó bá jẹ́ pé normal normal person ni, wọ́n á rí kan ṣe fún un. Tó bá jẹ́ pé ẹni tó ti wà lára wọn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọ́n máa lẹ̀ dí mọ́. Tẹ́ pé gbà tó bá máa fi gba 14 days show, 14 days back to back.
Ẹ kò sí ètò tí mì í bí elé.
Àmọ̀ kan tó ṣẹlẹ̀. Ọba, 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 ọba. Èmi ò support ọba, èmi ò mọ ọba rí o, but how true is the case? Evidence wo lẹ ní láti fi back it up? He is only concerned about ọba and Liam, Liam ọba, Liam ọba. Eléyìí ò wá justice kankan. He is not interested in ẹni tó pa Mohbad. Ọba ló ọba, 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 ọba.
Àná sára wọn, gbogbo àtúnṣe padà ọba, ọba kìíní lẹ̀rú ń ba ọmọ, lẹ̀rú ń ba ọmọ wòlíì ló ní bàbá mi, àwọn kìíní yìí wọ́n máa pọ̀ ló ní Ọlọ́run ò ṣe ẹ lójú ni. Tọ́lọ́run bá ṣe ẹ lójú, Wàá mọ̀ pé àwọn tó wà pẹ̀lú wa, wọ́n pọ̀ ju àwọn tó wà pẹ̀lú wọn lọ. Ọba, àwọn tó wà pẹ̀lú bàbá Mohbad àti ogun ọ̀run àti ogun ayé, wọ́n pọ̀ jù yín lọ. Ẹ ti ń ṣe tipẹ́, àṣemọ́ yín lélẹ́yìí. Gbogbo yín tẹ lọ́wọ́ nínú ikú ọmọ Alọ́ba, tẹ́ ẹ̀ jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn kárí ayé. Ẹ̀yin náà rí, ẹ rí bó ṣe lọ lọ́jọ́ tí wọ́n fẹ́, tí gbogbo àgbáyé gbé pé ó kú. Ṣé Mohbad ló máa kọ́kọ́ kú lóòótọ́? Ọ̀nà ṣé Mohbad náà celebrate bó ṣe, ṣé Mohbad ni ta ló tún celebrate rí bó ṣe celebrate Mohbad nígbà tó kú? Ọba, ẹ sọ fún wa náà, ta lolúwẹ̀ ní Nàìjíríà yẹn tí gbogbo àgbáyé kàn gbogbo ọmọ yẹn ṣe tàn nígbà tó kú? Ta ni wọ́n ṣerú ẹ̀ fún tí wọ́n ń ṣe candle night everywhere in the world? Ẹ̀yin náà, ìyẹn kò jẹ́ kẹ́rù ó báyìí, àbí ẹ débi ẹrù ẹ kọ̀ọ̀kọ̀ pẹ́ nígbẹ̀rù ni? Kò possible. So we are here and we stand gidigba. A wà níbí ní orúkọ tí Bàbá, tí Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ọba tó dá, tó fi ọ̀rọ̀ àti ohùn dá ayé tí kò dẹ̀ lè yí padà. Ó wà pẹ̀lú wa lórí ìjà yìí. We are not here alone. Ṣé gbogbo àwọn tó ní ẹ orò máa ń kápá lù ẹ kó máa kápá lù, ṣé orò kápá Ọlọ́run ni? Ṣèbí ìlú ló kápá, ṣé wàá kápá Ọlọ́run ni? Torí ẹni torí nǹkan tẹ̀mí mọ̀ ni pé tó wà níbi ìtẹ̀tẹ̀ ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ó máa máa gbé abẹ́ òjìji Elédùmarè. So ẹ lọ fi orò yín kẹ́ fi kápá gbogbo ìlú, ṣùgbọ́n àwa wà ní abẹ́ òjìji Elédùmarè. Kò sí mímì tó máa mẹ́ anybody. Ọlọ́run ń bẹ ní àyìn. So we stay here. We are waiting for the outcome ìgbà tí wọ́n máa tún bẹ̀rẹ̀ inquest. But I will suggest, General, I suggested that we let us come back and start refreshing our memory again, because ó dàbí pé a lot of people ti gbàgbé where we started from and where we are.
You are right. You are right. I agree with you.
I thank you for the gift. I appreciate you. God bless you.
Thank you very much. Gladiator Yano, for your wonderful submission. Thank you. God bless you. I'm not with my other phone, and that's why I've come with my second account. So God bless you all. I would have given you
Ṣé Senator Vegas,
a round of applause. Yeah. Senator,
Just to add one or two things.
Vengeance. It's not Senator Vengeance o.
Baba Prince. Baba Prince, ẹni sùúrù sà.
Commander Avengers.
Baba Prince.
Ṣé
Baba Prince. Baba Prince, ẹni sùúrù. Nǹkan tí fẹ́ béèrè gan náà ni pé bí àṣìṣe wa pé méjì wa.
How much
Avengers, ẹ jọ̀ọ́, bá wa drop gbọ̀ngbọ̀n. Ó dà pé kí á lò fún àbí àmọ́ tó wá ṣe ń bẹ̀ kó má jẹ́ tó wá ń ká tè. Àtàrọ̀ náà ti dín síbẹ̀ yẹn. Ẹ bá wa gbé wọn bọ́lẹ̀ ẹjọ́.
Ó dàbí wọ́n fi fóònù tó fi bẹ̀rẹ̀ show, wọ́n filẹ̀ lé. Fóònù kejì ló wà lọ́wọ́ wọn níbi tó wà yìí. Yeah, so
Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé anything tó bá pè ní homicide case, gbogbo ọ̀nà náà lè find sí, gbogbo nǹkan náà máa tọwọ́ bọ̀ lójú. DNA yẹn ó di dandan because this is an homicide case. Ìyàwó náà wà nù lẹ́ngbà tọkọ ẹ̀ kú, so wọ́n fẹ́ béèrè DNA. DNA or no DNA yẹn ò yẹ kó jẹ́ issue rárá. Àti phone forensic, gbogbo àwọn tó wà nílé yẹn ló yẹ kí wọ́n tọwọ́ bọ̀. Homicide case náà pé náà, so kì í ṣe nǹkan line kan náà máa investigate tó máa fi line kan sílẹ̀. Wọ́n gbọ́dọ̀ investigate ọmọ yẹn náà.
Thank you, Gladiator Van Blom, for your contribution. You are correct, sir. You are very, very correct.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, wọ́n gbọ́dọ̀ tọwọ́ bọ̀ ni. But torí pé wọ́n ní àwọn nǹkan tí wọ́n fẹ́ bò mọ́lẹ̀ ni wọ́n ṣe ń ṣe ìdí ẹ̀ káàkiri. Kí ló cause is DNA is a suicide bomb ni. Tí ò bá ní nǹkan kan, kò yẹ ká dé gbogbo tá a dé yìí. DNA wọ́n fẹ́ ṣe, wọ́n ṣe, kò yẹ kó dé gbogbo level yìí nà ó. Òun gbogbo ló yẹ kó ti submit ara ẹ̀ yìí sílẹ̀ pé ẹ bàbá ọkọ mi, ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ ṣe kí nítorí future ọmọ yìí o. Òun gbogbo ló yẹ kó jáde, but torí pé ọwọ́ ẹ̀ ò mọ́ ni. DNA is a must. Wọ́n máa ṣe é. Wọ́n bẹ̀rẹ̀ tí coroner inquest gan bá finish gan, tó bá dé high court, tó bá rè sí i. Bí a kàn ń gbọ́ wọn gbogbo tó ń sọ, ọ̀dẹ̀ ni wọ́n. You are not fool. Wọ́n kàwé, wọn kọ́gbọ́n ni. So ẹ máa sọ, ẹ máa ṣe ṣó lọ jàre, àwọn dìdìrìn.
Ẹ jọ sà, gbogbo lé Ẹ má bínú, Vengeance, mummy Ìlérí Olúwa.
Thank you, Mr. Prince.
Reason tí a fi ní kọ́ drop ẹ̀, àwa àtàrọ̀ ló ti wà bí wọ́n ti ní kọ́ sọ̀rọ̀. Èmi gan ti rò pé India ni woman yàbí kó jẹ́ anti justice. Wọn sọ̀rọ̀ látẹ̀kọ́ náà ti wà lókè. So ẹ̀yin tẹ́ ń béèrè question, ó yẹ kí n sọ pé kẹlẹ́ mi lọ́wọ́ Google. Bọ́ǹbọ̀n kan ti rẹ́rìn, èmi gan ti rẹ́rìn pé I thought you are one of them or Indian lady. So kí ni mọ́mí ìlérí wá ń béèrè pé ẹ why, why, why?
Bọ́bọ̀.
Àwọn sọ̀rọ̀ látàárọ̀ náà ti pè wọ́n, àwa náà dẹ̀ mọ̀ wọ́n. Ní India picture lèmi rí i, kó má lọ jẹ́ àwọn India yìí.
Gladiator Bonbon used to stay with us on the comment section.
Wọ́n sọ wọn látàárọ̀ ti gòkè.
Always here.
I don't even know about mo wá wò pé bọ́m̀bọ̀m látàárọ̀. India
She's not used to coming up. She's not used to coming up actually to make submission.
And she has to talk today. By fire by force, she has to speak.
No, Gladiator Bonbon, please. Can you unmute your mic? Let people hear your voice.
You have to speak by fire by force. So that's it. Nígbà tí dẹ̀ wò pé India ló tún wà bí bàbá ti jọ sí.
Gladiator Bonbon, are you there?
She's here or she's sending gift to you. Bọ́m̀bọ̀.
Hello, hello, hello.
Aha, thank you.
To you. Bọ́m̀bọ̀.
Hello. Oh, sorry.
Thank you.
Oh, sorry. I never spoke on any panel or anything. Please, you can drop me. I slept off. I was from work.
You must No, speak now.
I was listening to I slept, but you can drop me, please.
You are
Sorry about that. Yeah.
Thank you, thank you, thank you for coming.
Bọ́m̀bọ̀ speak now.
Sorry about that.
Thank you. She's not used to speaking, so it's all right. Thank you anyway for actually coming to the panelists, even though you don't want to say anything. Thank you very much for all you do for justice. Prince, Gladiator Prince has spoken. Gladiator Yanu has spoken too. General Turkish Ship, are you there? General Keep his talk or God is Turkish Ship. Which one? Are you there? Is General Turkish Ship sleeping now?
I'm not sleeping. Why is Vengeance speaking down and there is no stop? Kí ló ṣẹlẹ̀?
Ah, where is Vengeance doing what?
Vengeance is under Turkish ship and the host is up. What's going on?
And Vengeance is everywhere. No, now I'm in Turkey, I'm in Canada, I'm in US, I'm in UK, I'm in Sambisa, I am in Europe and
And you are still MC for Ọba Elegushi, MC Ọba Elegushi.
Yes, the same MC of Ikate land. Yes, everywhere. No, new.
How is everybody doing this morning?
Thank you.
Good morning. Well, I don't know the topic we are discussing.
It's on the screen now. The topic is on the screen. Yeah.
Yam, Elegushi and Mose. Hey, General
Ah, it's there in capital letters now.
Yam, Elegushi and Mose. Well, then I heard the Prince talking about DNA. I've said this long before now that if Baba did not ask for DNA in family court, that because this case is homicide, there's no way and there's no way the DNA will not be conducted because of the criminal, I mean the crime involved. And we are here. You know, sometimes when we make these people feel like we don't know what we want, they come and be telling us lies. That's the only thing I see. They come here and want to change narrative every time they are here is to change narrative. They don't have anything to add to what is on ground, and they don't have anything to say, just to make us feel like we have not achieved anything in 18 months, even when police is silent. And we have to make ourselves understand one thing. We have power. The power we have is our mouth. Like I said my voice and what I say is a powerhouse to my body, because my body, my voice is unique to only me. Nobody has my voice, and my brain is unique to me too. The way I process issues, the way I process this Mohbad case, to me, from the one, I've said to myself, Wunmi is the killer of Mohbad.
And when you ask me to prove it, I say go and watch where Mohbad is being buried. If you watch that place, come back and ask and tell me you are not convinced that Wunmi is the actual killer of Mohbad. So many things gone wrong in that, what is it called that Wunmi is selling to us. A lot of things that you can actually point to. One of it is that the reason why Mohbad left Naira Marley is that because Tunde, the manager, was not working, was not giving Mohbad quality, was not, I mean, was not marketing Mohbad well. That was what Wunmi claimed happened that make Mohbad to leave Naira Marley because he wanted to change his manager and blah blah blah. It doesn't go well with Naira Marley, and here we are today. When this guy now finally left because he wanted his friend Ayan to come and be his manager, he now left Naira Marley. Why is it that Ayan is not there again to be his manager? Has Ayan manage anybody? No. Up until as we speak now, he may be a show promoter, but he has never managed anybody. Why did he leave? And when Mohbad went to fight a war with Naira Marley and come back, why is Ayan not in the picture again? That's my number one question. If I said I have a friend like Vengeance, and I've been treated very bad, and I've been with Vengeance before as a friend, maybe for one reason or the other, because I want a higher pay and I want bigger audience. And when my manager over there are not doing what my former manager are doing, then I say I'm leaving. I've already talked with Vengeance, my friend, right? And my manager. And we have agreed that when you leave, you manage me. So why, when I leave, why is Vengeance not managing me again? I asked that question. Nobody was able to give me a definite answer. Why is Seyi now the manager of Mohbad after he left Naira Marley? That's number one question I asked.
That was the handwork of Wumi now. It was a all planned out by Wumi.
So now, you are telling me a story, and these two people you will claim they are friends. They have never been friends like they used to be before Mohbad went to Naira Marley for another reason entirely. This same guy that come now and be doing like I'm here and there, I'm here and there. He was one of those big people that rushed into Mohbad, that was called to come and see the dead body of Mohbad, even before Mohbad family. What is the relationship between Wunmi and Ayan? That the relationship was not there between Mohbad and Ayan. And Wunmi is trying to say, because when you commit crime and you want to cover it, you were thinking of yourself. You are not looking at the angle of where other people is looking at it from. I am looking at it from, okay, you say you are my boyfriend, my boyfriend friend, and then you guys have worked before. And then I saw a bigger audience and a bigger platform to market me. And those people said they don't want me to bring my manager, because that's the story. When I got there, the manager they gave me, I now say, okay, after working with that manager for a few months, I mean, few years, I now say, no, I don't want this manager, was not doing what he's supposed to do for me. Then I want to bring in my former manager. Then the company refused. And I went to war with the company because of that, my friend. When I now come out and regain that freedom that I solely wanted because of my friend, why is my friend not my manager? Why? Wunmi is the one that is selling that to people. Is he, as the late Mohbad realize now that, ah, my friend is bigger than the job I want to give to him, oh. Or the friend is not even in the dictionary of when I'm leaving Naira Marley. All this is seeking for a very vital answer. And that friend that was not friend in the frame of friend that Wunmi was calling Ayan, before the kpai of Ilerioluwa, has now become the best friend of Mohbad to Wunmi. This same friend was not the friend that Wunmi was portraying when Mohbad was alive. Because statistics have shown that when Ayan was with Mohbad before Mohbad moved to Malian's house, Ayan we got a show for Mohbad, for example, 1 million naira. And Ayan would have take his cut and tell Mohbad, "Okay, this show go for 500,000 naira." Then when they get to that show and was paid, Mohbad will now say, "Okay, as my manager, take your cut." Meaning that you are shortchanging Mohbad, and that's the reason Mohbad initially left Ayan. And I cannot leave him in that fate and say I'm going back to you again. That is red flag. Why is Mohbad portraying, I mean, why is Wunmi now portraying that type of friendship? I asked that question. I was saying, okay, let us see where Wunmi will come out and answer that. Today, I've asked the question again. See why I know you listen to everything. You have more than five phone monitoring, as a monitoring spirit, monitoring everybody speaking. You can hear this one in your next talk. You can give me answer. You know how to give answer directly or indirectly. So now, Mohbad died. And everybody, Wunmi have misled everybody to believe that the death of Mohbad was blah, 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 blah. From Naira Marley, from Sam Larry, one video was flying, Anya and Zlatan, all of them were posted the video they had before Mohbad died. Now, the story have changed. The story have changed. If you say you are a friend of Mohbad, especially the guy that come out and be telling us, Mohbad, I was like, why are you saying this? Whitney was on drug for more than 18 years before he finally died. Before she finally died. Her family never mentioned this because they know if you say it, the lawsuit that will follow it for you, your family will not be able to pay it. Her friends, nobody was talking about it. Mohbad was alive and you were telling everybody that Mohbad have suicide ideation. That's, you said Mohbad have, did Mohbad ask you to do that on his behalf? You were asked about your life, about the story of Bella Shmurda, how Bella became Bella. You were never saying that, but you go strictly to Mohbad issue. Who asked you that? So that you can tell the whole world, ah, when after things happen, then you now say, ah, I mean, he has been trying to attempt suicide. That's another red flag. Are you planning for this young man to kpai? You release that statement less than a year and the boy kpaied. That's another red flag. And today, Bella Shmurda came out and said, "Baba Mohbad, go and bury Mohbad, go and bury Mohbad," and gave Baba 200,000. Like Baba have never seen money before. Is it not money that Baba used to train Mohbad? Your gift of 200,000 will do what? Go and bury Mohbad, go and bury Mohbad. So had there been Mohbad is not exhumed. And Mohbad was buried in a way that dishonor human being. Bella, will you keep quiet and say, ah, your friend has been buried? Ọlọ́run máa bá ti gbogbo yín jẹ́ láàárọ̀ yìí. As we go along, I mean, as we are going step by step in this case, and things now turn to, because I don't want to even go too much into that story. Things turn around about a month ago when the driver come out and tell us, I mean, his own story. His own story. Baba say one police officer told him, "Ẹ lọ sin ọmọ yín, kì í ṣe ní ìyàwó àti ọkọ tí ń jà." Already the police already told Baba ìyàwó àtọkọ ló jà gbẹ̀yìn. That exonerate Prime Boy in a way. Now, is that how to call a father of a deceased pé, ah, we find out in our investigation that your daughter-in-law and your son fought, which led to, is that how to tell a mourning or a grieving father?
Ìgbà yìí làárọ̀.
Pé kò ń ṣe ní ẹ lọ sọmọ yẹn? You see, that's where police compromise. Before police will agree, because when we are talking, I want us to To look at some certain thing. Before police will say ẹ lọ sin ọmọ yín, more than three or four people out of 25 people that came, the police claim they interviewed, have said they fought in that house. And they have put it in their statement that kí ló ti porúkọ ẹ̀? Wunmi was the one that fought Mohbad last. If you have 25 people you interview, and in the survey, and only one person say something, you cannot use it to judge. You cannot even say it. You just think that, oh, out of 25, one person. And out of 25, as they claim, if three people said it, they won't even mention it. Police is not stupid. But for them to come out and say, ẹ lọ sin ọmọ yín, kì í ṣe more than five or six people in that statement said that, and police never even say anything about that. DPP never say anything about that. And they want Mohbad to just go like that.
God will punish them.
Amen. So by the time we look at all the variables in this justice for Mohbad, number one, Wunmi Cynthia was angry because of that one statement that came out of Ilerioluwa's mouth. And what was it? Ẹ̀kan ní mo bá ẹ̀sùn, oyún ló gbé wá. Mo ti sọ pé ká lọ ṣe DNA ọmọ yìí tó sọ nínú mọ́tò nígbà tí àwọn èrò wà ń bẹ̀. It was not in their bedroom. That was the core thing that, ah, èmi ló sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí fún lójú gbogbo àwọn bíi márùn, even though one or two out of them say mi ò gbọ́. If Darosha can come out and say, ẹ èmi ò gbọ́ nígbà tó ń jà o, and Fọláṣadé say, ẹ Darosha will not go to prison, ẹ̀wọ̀n ẹ̀ ti gbéra, ajáfọ́ ẹ̀ ó ti gbéra. Driver said they fought. Darosha was sitting close to the driver and ó sọ fún wa pé kò síjà. Báwo ni driver ṣe mọ̀ pé ìjà wà? Ìyẹn lòun ò gbọ́jà. Ẹ ọmọ yín kí wọ́n ti ń porúkọ ẹ̀ Spending, ó ní wọ́n jà. Darosha ní wọn jà because Darosha sì ro nínú ọkàn ẹ̀ pé wọn kúkú lè rí driver. DJ Bami àmọ́ nǹkan tó kọ. So where I'm going this morning is that without, I mean, without inquest, we would have lost the case. But you know when they say bring out inquest, before in Lagos State, once there's inquest, they already finish the case because they will use inquest to destroy the case. Nobody will go there. Nobody will say, ah, no, you won't even know. They will just throw the case under the bus. But today, I'm telling us, they see that we follow inquest with keen interest, keen interest. Every time we are always coming to say, ìgbà wo lẹ máa tún padà sí coroner ká kúrò lórí. They never see, I believe they have never seen something like this before. Magistrate, a coroner, we never say, ah, because everything is going to be documented exactly. And in a conclusion, he's going to say that young lady, Wunmi, be arrested. Mi ò mẹ́ni tí Wunmi lè mọ̀. Àfi ẹni tó bá jẹ́ pé ó fẹ́ bí ọmọ, bó ṣe bí gbogbo ọmọ ẹ̀ ló ṣe fẹ́ fi ọwọ́ ara ẹ̀ sín, ló máa stand in the way of this justice. Aside that, mi ò mẹ́ni tó lè mọ̀. Mi ò mọ ẹni tó lè mọ̀. Èmi ò mẹ́ni tó lè lọ ọmọ ọwọ́ ẹ̀. Mi ò fẹ́ mẹ́ni tó ní ọmọ ọwọ́ ẹ̀. From the least person, from the least person nínú ilé yẹn to the maximum person that we are mentioning his name, which is Ọba Elegushi. Whoever is responsible for the battle, I mean, for the part, I mean, for the, I mean, that is, did not ask Wunmi to go and kill Mohbad because of the secret, secret of the son, secret of the son, the secret behind the paternity of Liam.
Wunmi already size Baba Aloba and their family. A ní kí ni gbogbo wọn tó ń bá lókú ókú náà ni wọ́n á kàn lọ sí. The pathologist said despite the fact we claim her kò ṣe test, kò ṣe gbá, kò ṣàwọ, we are not, I mean, they change the result, all that said something.
Ah, ó ti kú ni o. Tó lọ.
Ẹ ò ṣá a lè gbọ́ nǹkan mi. Àwọn bọ̀bọ́ tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, bọ̀bọ́
Mo ń bọ̀. David yẹn.
Bọ̀bọ́ tẹ́ ní ẹ láìkẹ́ máa gbọ́ submission ẹ̀.
Ṣé ìyẹn máa ti bọ́lẹ̀?
Ah, ok.
Ìyẹn máa ti bọ́lẹ̀ ìgbà tí mo rí bó ṣe ń rojọ́ tí ò nítumọ̀. Ẹ kí n play fún yín.
For Muyiwa Guresi and Baba Mohbad to spend it.
Ok, ẹ kí n play lè fún yín.
They did not. They did not.
Ah, don't be angry. Ẹni tó bá kí mi yẹn, mo kí yín o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tó bá ti mo kí yín. Ah, Empress na Empress.
This mango is not the amount I had. It's all over my teeth.
Ṣé ẹ ti rí kọ́nà kó dáríjì everybody.
Yes, Paparano, too much good life, eh? Pass it round, eh?
Kọ́nà kó dá
You want mango?
Kọ́nà kó dáríjì everybody. TikTok yìí ti jẹ́ kí everybody mọ talent ẹ̀, ẹni tó lè sọ̀rọ̀ àti ẹni tí ò lè sọ̀rọ̀. Kí lẹ ní kí n máa wòye obi lè ṣe mu mango yamayama. That was why I left here in the first place. I'm coming. Ẹ kí n lọ bá yín gbé ọ̀rẹ́ yín wá, mò ń bọ̀. Tálẹ̀ mọ̀ tí mo fẹ́ lọ gbé wá fún yín. Tálẹ̀ mọ̀ tí mo fẹ́ ẹ Gẹ̀ẹ́sì ẹni tí mo fẹ́ lọ gbé wá fún yín.
Ayọ̀mẹ̀.
Ayọ̀mẹ̀kọ̀. Tá Ayọ̀mẹ̀ ò sí ìta, Ayọ̀mẹ̀ ń ṣọ̀rẹ́ wa ń bíbá yìí o. Ó nígbà tó bá tó jáwọ́ ní olè ni màá tó jọ̀rẹ́ mi. Mi ì fẹ́ kéèyàn máa jalè.
Rédíò.
Ẹ̀hẹ́n. Ọ̀rẹ́ mi nìyẹn, yẹn mo fẹ́ lọ gbé wá. Ìyẹn mo fẹ́ lọ gbé wá. Ayọ̀mẹ̀mí ẹ̀. Tẹ bá ẹ ṣàkókò wo rédíò báyìí sí rédíò ìjà. Ah, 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 ah. Wọ́n fẹ́ máa gbé ọ̀rọ̀ Liam padà wá sí kinní, mọ́ ń bọ̀ ni. Wọ́n fẹ́ máa gbé ọ̀rọ̀ ọba yẹn wá. Ẹ̀rín yín pa mí. Mo
Ranking Ram, the number one brand in new vehicle quality. Then Ram 1500 won 2025 Motor Trend Truck of the Year. Well, you know what they say.
Ẹwẹ́n tí mo ránṣẹ́ látàárọ̀ ẹ̀ṣẹ̀ jí ni. Ṣé ó ẹ̀ṣẹ̀ jí ni? Ẹ̀ ṣá, ó lóun ń sùn lálẹ́ mọ́. This is Taile.
N tiẹ̀ mọ̀ pé kò forúkọ sí. Name jọ.
You win some.
Ìwọ náà láti dúró nídúró pé wọ́n láti wọ̀ ẹ́ pé ọ̀rọ̀ tí mò ń sọ, ǹjẹ́ ní tí mo lè gbọ́rọ̀ ẹnu ẹ̀ ni.
Ẹ kí n bá yín gbélé sí. Àwọn yẹn ìyẹn jókòó, wọ́n dẹ̀ mú máńgò pàṣàpàṣà.
So ẹni tó bá ń sọ̀rọ̀ tó bá fẹ́ kó kẹ́kọ̀ọ́ lára ẹ̀, ìwọ náà láti lead by example, láti fi àwòkọ́ṣe tó dá sílẹ̀.
Ẹ jọ̀ọ́ tó ìtọ́ lọ.
So àwòkọ́ṣe tó dẹ̀ da là ń try ẹ wò ó. Tí ọ̀rọ̀ bá gbóná gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àti rí níbi tá a gbé tí ń sọ pé à ń jà fún justice for Mohbad, sọ pé ìwọ sọ tiẹ̀, èmi sọ tiẹ̀, a fẹ́ máa takora wa, àbí ọ̀rọ̀ wa ó fẹ́ máa dàbí ìpó ń le, à tún pera wa wálé. Ṣé you understand? Kò sí ọmọdé ń bì kankan, àdẹ̀ ríra wa lójúkojú kábàá sọ pé bóyá mo ti ṣẹ̀ léṣẹ̀ kan tẹ́lẹ̀ tí mi ò mọ̀, àbò ṣẹ̀mí lẹ́sẹ̀ kan bọ̀, nítorí pé kí ìtẹ̀síwájú lè da ohun tá à ń fẹ́, ẹ̀tọ́ wa kó tó wa lọ́wọ́, òun ni gbogbo wa fi ń pa ọgbọ́n àti ìmọ̀ pọ̀. So èmi ò rí nǹkan tó yẹ kí nǹkan téèyàn sọ káwọn kan ní kéèyàn sọ, but ẹni tó wá mọ̀ pé tí òun ṣe tán parọ́ ẹ̀ mọ́ òun, èèyàn láti wo bẹ̀. Ẹ jẹ́ kí conscience wa, ẹ jẹ́ kó máa guide wa. Another thing tí mo tún wá sáré sọ ni, Aláàjì, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Yes, ma'am.
Nígbà tí mò ń gbọ́rọ̀, mo gbọ́ ẹ sọ nípa pé àwọn kan tán fún yín nìkan lórí TikTok.
Ẹ ok, tí wọ́n send flower. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, wípé bóyá èké dúpẹ́, Aláàjì, a máa ń pé gbọ́n ni àké pé gbọ́.
Yes, ma.
Bí lọ́gbọ́n ọmọdé tèmi. Ẹ jọ, because lára àwọn nǹkan tí àwọn ẹlòmíín ṣe mọ̀, because ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ̀ ń lọ, ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ intent yín. Ṣe rí the fact pé ẹ sọ pé bóyá àwọn flower yẹn bọ̀, bóyá ló tó $1 tó ń bá send 100 ẹ̀, ṣe rí, even though àti pé ẹ̀mí ni ẹ̀ àti wípé ẹ tún fi appreciate wọn, bí ẹlòmíì tó ṣe máa rí interpretation yẹn ó yàtọ̀. N tẹ̀mí wá fẹ́ sọ ni wípé ṣe understand pé because ńgbà tí a bá rà kí igi flower yẹn àbí flower yẹn kò tó 1.00.1, wípé kẹlòmíì máa rí pé ó better kan ṣe àdúrà fún yín. Then pé bóyá àwọn tó ń send lion, èmi ń sọ bó ṣe mọ̀, tá a bá ń jókòó, tá a bá Gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ohun tí ẹlòmíì máa pick jáde á ní àwọn tó ń lówó náà mọ̀.
Ẹ sọ jálẹ̀.
I'm just saying this from the little wisdom.
Bẹ́ẹ̀ni.
This is not little wisdom. Ẹ sọ dálẹ̀ ni.
Bí àwọn ẹlòmíì tún ṣe máa ń ta, because ṣe rí àwọn tó ń sọ pé bóyá flower pé náà ń fún yín àbí náà ń ṣe pé
Nǹkan tó lágbára láti fún yín nìyẹn.
ó study wa, ẹlòmíì fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, but kó wọ́n fẹ́ ti bí ọ̀lẹ̀ bí pẹlẹbẹ kó fi mọ́ ọ̀lẹ̀ jẹ́ pé jẹ́ ti ẹ̀fẹ́ lè tíìsì wọn.
Bí ó máa appreciate ẹ̀.
A sì ń dúpẹ́ rẹ̀, a sì ń dúpẹ́ rẹ̀ náà. Ìtàn kan sọ ni pé Ẹ tó tiẹ̀ èmi tèmi tiẹ̀ wà lóde bẹ́ẹ̀ mọ́ mi, òun ni pé ẹni tí ó send kíní flower yẹn, èmi believe pé bóyá nǹkan tó lágbára òun náà ló ṣe yẹn.
A dẹ̀ ń dúpẹ́.
Ẹni ṣe wá rí Muslim à, ẹlòmíì lè máa mọ̀ pé ṣe pé kíní yẹn kàn máa ń appear lórí fóònù wọn, wọ́n kàn máa click.
Kò fẹ́ gba correction.
Àwọn lè rò pé bóyá wọ́n lè máa, àwọn gan lè máa mọ̀ pé nǹkan tí ò.
God bless you. God bless you.
Àwọn gan lè máa mọ̀.
Ẹgbẹ́ wọn nìkan tí ò wọ́ọ̀tì kankan. Ṣẹ gbọ́.
Kíní flower yẹn, àfẹni tí ò bá mọ app yẹn lò. Even èmi tí mò ń lo TikTok, kì í ṣe pé mo fi ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn because but àwọn tí wọ́n lò ó, èèyàn kan lọ máa lọ click flower yẹn, wọ́n ti sọ nǹkan tí wọ́n ti kíní yẹn ó wà lórí app lórí TikTok. So sọ̀rọ̀ tí mo sọ yé yín.
Ó yé mi.
So but ohun táyì ń sọ yé mi, sọ̀rọ̀ tí mo sọ yé yín, but èmi kàn ń wò from another dimension ni pé èmi jára lé, mo wá tún wá fira mi sára àta.
Ok, bẹ́ẹ̀ ni.
Ará àtà míì tó bá gbọ́n ṣe ọ̀nà, ẹ̀yin ti ṣàlàyé nǹkan tẹ́ fi sọ́nsìn yìí o, but àwọn ẹlòmíì kan ní more experience nípa bọ́n ṣe ń lo kinní yẹn. Even ẹni tí ò ní àwò pé ah, ẹ̀wọ̀n fún ẹ ní flower, ẹlòmíì lè lọ béèrè pé gbọ́ flower tá à ń fún, ṣé kìí ṣe owó ni? Tó bá lówó ni, àwọn ní àwọn ṣe wá ń complain, àwọn ní ṣèbówó lówó ń jẹ́. Then àwọn ẹlòmíì ò tiẹ̀ wá fúnyàn ní flower tó ń wòyàn níran, tí ò dẹ̀ ṣe é pé Ọlọ́run ò fún lágbára, ó lè má jẹ́ pé ó tí ì rí ìmísí yẹn.
Ẹ̀bùn ni now.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kọ́kọ́ lọ study radio station.
Bẹ́ẹ̀ ni. Ẹni pé ẹlòmíì wà gan, ẹlòmíì gan wà káka ọ̀rọ̀ yẹn kún pé ẹ̀tọ́ lòun ò bá rán sí yẹn, kódà kó ní gbogbo.
Tí ò bá Ọlọ́run tí ẹ lè rán ọ̀yàn síyàn, Aláàjì. Ó lè má tí ì ta kòkò lọ́kùn ẹ̀.
Tàbí kó dẹ̀ gbọ́dọ̀ wò tiẹ̀ rán ṣé gbọ́dọ̀ Ọlọ́run lè máa rẹ̀ lómi. Ẹgẹ́ ẹ̀gbọ́n mi.
Ó Ó wà lóríṣiríṣi.
Ẹ wo ẹlòmíì mi tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹlòmíì máa lówó.
Wọ́n fẹ́ fún eléyìí fẹ́ rí.
Kò dẹ̀ ní ṣàánú àbúrò ẹ̀. Ará àta ni yóò dẹ̀ máa ràn àbúrò lọ́wọ́. Tó bá ń fojú burúkú wo ẹ̀gbọ́n, kò ní mọ̀ pé Ọlọ́run ò rán ẹ̀gbọ́n yẹn sí ni. Òun lè máa rò pa àwọn ni.
Làgbà àwọn ẹ ṣe òun àwọn àgbà máa fi ń sọ pé ẹni tọ́lọ́run bá rán síyàn ló ń ṣèyàn lóore. Ibi tẹ́mi tún ti wá wò ó ni pé, Aláàjì ṣẹ́rí, kò sí ẹni tí Ọlọ́run ò fi àánú sí ní ojú.
Àfẹn tó bá fẹ́ ṣàwọn àwọn wà.
Tó ní tàn bẹ́ẹ̀ ṣe sọ, tó bá ti ready láti ṣe ni. Wá ẹ̀ máì tí ì ṣe yẹn, ó yà sóríṣiríṣi ọ̀nà. Ẹlòmíì lè jẹ́ intentional, ẹlòmíì má jẹ́ pé intentional.
Àwọn ni.
Torí ẹlòmíì á lè máa wò pé ó lọ́rọ̀, ó ní òkìkí, ó yẹ kó ṣe fún mi.
Wọ́n máa retí convenience.
Àwọn nǹkan tó ń gbóhùn lábẹ́. Then ọ̀rọ̀ tó tún ní
Greeting is not about convenience sometimes.
àwọn nǹkan ìpìlẹ̀ ọ̀rọ̀ olúkálùkù. So kì í ṣe pé bóyá for anything, èmi kàn tún fi ń pera wa níjà.
Ìgbà míì kò wà convenient yẹn kàn máa ṣe ni pé wẹ́.
Deja de estudiar y empieza a hablar. Let's practice English.
Hola, what is your name?
My name is Carla.
Nice to meet you,
Kàn tún fi ń pera wa níjà ni pé àti pé ṣe mọ̀ bí a ṣe ń gbọ́rọ̀, ó yàtọ̀tọ̀.
Ó yàtọ̀ síra wọn.
Èmi try láti understand ibi tẹ́ ti ń bọ̀, but fún àwọn ẹlòmíì tán mọ ibi tẹ́ ti ń bọ̀ àti tí wọn ò mọ ìdí, wọ́n lè máa wò pé àwọn tí wọ́n wá sọ pé
Ẹ tiẹ̀ tí a ṣáà sọ bákan bákan.
So bá ṣe ń perceive ọ̀rọ̀, ó yàtọ̀.
Yàtọ̀ síra wọn.
Òun náà ló dálé ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ fún wa lénìí pé àwọn èèyàn wọ́n sọ pé a sọ̀rọ̀ bàbá bá tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣó ti yé wa? So Ọlọ́run á fún wa ṣe o, kò sí.
Ojú táwọn fi ń wò. Yes, ma.
Exactly, ó yàtọ̀. So Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Ẹ máa tẹ̀jú síwájú sáà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, mọ́mì.
Not intentional, I always like to take your time, but tí bá ń sọ̀rọ̀, mo máa ń fẹ́ try láti ṣàlàyé ọ̀rọ̀ so that àtúní miss construe ara wa, nítorí pé ẹ máa ń fún mi ní orí ọ̀fẹ́ ló fà á.
Ok, a ti gbọ́ dé ìgbà tẹ́lẹ̀.
Tọrọ àforíjì o, kì í ṣe pé mo try láti domi.
Torí ìlú wo náà ti lè yín? Orílẹ̀-èdè wo náà ti lè yín? Orílẹ̀-èdè Nàìjíríà ni.
Dandan dandan, wọn á dákọ̀.
Wọ́n dárúkọ.
Ok, mo ti gbọ́ dé ìgbà tí má ti kú ìgbà.
Ṣó ti ń yé wa? So but lórí nǹkan tẹ wá gbé wá lọ́rẹ́ tí mò ń sọ lọ ni pé nípa ti pé wọ́n ní bóyá bàbá Mohbad là ń bú. Bàbá Mohbad gan ò lè gbọ́ àwọn ètò tá à ń sọ.
Àbí kan sọ pé à ń bú àwọn.
Kan sọ pé à ń bú
Ẹ máa tanra yín.
Ṣọ́ọ̀ tí mo sọ yẹn ni because ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn nǹkan tí à ń sọ yìí táwọn èèyàn ń sọ, tá a bá ń fọkàn sí ìyẹn gan, ó ń dá enmity sílẹ̀, kì í ṣe láàárín àwa àti bàbá Mohbad, but àwọn tó ń sọ tí wọ́n twist ọ̀rọ̀ tí à ń sọ àbí táwọn ẹlòmíì ń sọ pẹ̀lú inú kan. Bàbá Mohbad wà níbi tó wà ń sìn, tó bá pè wọ́n jáde pé bàbá Mohbad á bá wọn jà náà. Tó bá di lọ́la, tá a bá ní cause láti ní pé kẹ́ bá ránṣẹ́ sí wọn, ẹ gbọ́ sí wa lẹ́nu, àpá láṣẹ fún yín. Tìtorí aráàlú lọ sí gbé rédíò kalẹ̀. Ẹ dẹ̀ ti sọ pé ọ̀rọ̀ tó ń lọ ní, ọ̀rọ̀ tó lọ ní, ẹ bá wa kíyèsí. Òun ni àwọn aráàlú la fi ń kíyèsí, la fi ń bá yín dá sétò. So èmi ò fẹ́ kí a really fi ẹ̀mí wa sí pé wọ́n là ń bá àyàn jẹ́ nígbà tá a bá ti mọ̀ pé àbẹ nìkan kan jẹ́ yíwò kó má jẹ́ bàbá Mohbad. Àfi ìka èèyàn ló máa ní gbogbo nǹkan tá à ń sọ àárí ọgbọ́n kan bẹ̀. Ṣó ti ń yé yín?
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ sọ pé àwa la dáa jù nítorí pé níbi tí ọgbọ́n àwa tá wà lórí QH Radio, níbi tó ti dúró ní tàwọn ẹlòmíì ti bẹ̀rẹ̀, ibi tí tàwọn ẹlòmíì gbé ti dúró ní tàwa ti bẹ̀rẹ̀. So wọ́n dẹ̀ ní ká fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ máa fi mọ́. Tá a bá ń sọ pé gbogbo nǹkan tí àwọn èèyàn bá sọ la fẹ́ máa deliberate lé lórí, bí mo ṣe sọ, ẹlẹ́ran ara èèyàn á kọ́kọ́ fẹ́ wo bẹ̀, but àwa lọ́mọ nǹkan tá a gbé dání, à ń láti kíyèsí, à ń láti fọ́jà ẹ̀dì ni. Ṣó ti yé wa, Aláàjì? So èmi kàn máa rọ̀ wá ni wípé as long as àwa ti mọ̀ wípé ibi tá à ń lọ nìyí, nǹkan tá a dẹ̀ gbé dání nìyí, and objective wa ni a dẹ̀ ń ṣe with openness and transparency. Kó ń ṣe pé inú kọ̀rọ̀, despite the fact pé live la fi ń ṣe, tẹ̀tún máa lọ gbé sórí YouTube later fún bóyá àwọn tó hàn sí lórí live àbáwọn tó wà níbẹ̀ tó lè dá sí i. Tó bá ń pè nǹkan kọ̀ọ̀kan là ń ṣe, àní bóyá nítorí pé à ń ṣe ń kọ̀kọ̀, à jẹ́ káwọn èèyàn gbọ́ la fi ń sọ nǹkan táwọn èèyàn ń sọ yìí. Openly ni nǹkan tá a fi ń sọ. So àwọn tó bá dẹ̀ gbọ́ nǹkan tá a ṣe lórí live, tó bá tún gbọ́ lórí YouTube, wọ́n á rí pé nǹkan kan náà ni a jọ ń sọ. So gbogbo àwọn tó ń sọ pé àbú bàbá Mohbad yẹn, who are we? Wọ́n ní ìjà kìmọ̀ kì í rọ̀sán, ẹni abíire kì í rírun, kí òwe kó jẹ́ tàwọn àgbà. Tó ń bá bí èèyàn dáadáa, èèyàn láti tún àyàn gbé. A gbọ́dọ̀ sọ pé nítorí pé a ní opportunity láti máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, a kàn máa sọ̀rọ̀ sí anybody anyhow. It is not done. It is unwelcome. Honestly, èmi ò mọ tẹlòmíì, bí tèmi ṣe rí ni mo ṣe ń sọ. Bí mo ṣe wá ń sọ yìí, ǹjẹ́ mo sọ pé èmi ni Jésù, àbí mo perfect, àbí mo righteous? No.
But I keep learning every day, because ìwọ tó bá fẹ́ correct yàn, ìwọ náà láti dúró ní dúró pé wọ́n láti wọ̀ ẹ́ pé ọ̀rọ̀ tí mò ń sọ, ǹjẹ́ ní tí mo lè gbọ́rọ̀ ẹnu ẹ̀ ni. Do as I say is different from do as I do. So ẹni tó bá ń sọ̀rọ̀, tó bá fẹ́ kọ́ kẹ́kọ̀ọ́ lára ìwọ náà láti lead by example, láti fi àwòkọ́ṣe tó dá sílẹ̀. So àwòkọ́ṣe tó dẹ̀ da là ń try. Ẹ wò ó, tí ọ̀rọ̀ bá gbóná gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àti rí níbi tá a gbé tí ń sọ pé à ń jà fún justice for Mohbad, tó yẹ pé ìwọ sọ tiẹ̀, èmi sọ tiẹ̀, a fẹ́ máa takora wa, àbí ọ̀rọ̀ wa ó fẹ́ máa dàbí ìpó ń le, àtúnpera wa wálé. Ṣé you understand? Kò sí ọmọdé níbì kankan, àdẹ̀ ríra wa lójúkojú kábàá sọ pé bóyá mo ti ṣẹ̀ lẹ́ṣẹ̀ kan tẹ́lẹ̀ tí mi ò mọ̀, àbò ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kan bọ̀, nítorí pé kí ìtẹ̀síwájú lè da ohun tá à ń fẹ́, ẹ̀tọ́ wa kó tó wa lọ́wọ́, òun ni gbogbo wa fi ń pa ọgbọ́n àti ìmọ̀ pọ̀. So èmi ò rí nǹkan tó yẹ kí nǹkan téèyàn sọ káwọn kan ní kéèyàn sọ, but ẹni tó wá mọ̀ pé tí mo òun ṣe tán parọ́ ẹ̀ mọ́ òun, èèyàn láti wo bẹ̀. Ẹ jẹ́ kí conscience wa, ẹ jẹ́ kó máa guide wa. Another thing tí mo tún wá sáré sọ ni, Alájẹ, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Yes, ma.
Nígbà tí mò ń gbọ́rọ̀ mo gbọ́ Ẹ sọ nípa pé àwọn kan tán fún yín nìkan lórí TikTok.
Ẹ ti sọ lè tẹ́lẹ̀.
Ẹ ok, tí wọ́n send flower.
Oh, mo play lórí ibòmí ló ṣe padà sẹ́yìn.
Pé bóyá ìkí dúpẹ́, Alájì, a máa ń pé gbọ́n ni àkì pé gọ̀.
Yes, ma.
Bí lọ́gbọ́n ọmọdé tèmi. Ẹ jọ, because lára àwọn nǹkan tí àwọn ẹlòmíì ṣe mọ̀, because ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ń lọ, ẹ̀yin lẹ dẹ̀
Wọn ò mọ ibi tó ń lọ, wọn ò mọ oore ni.
Ṣe rí the fact pé ẹ sọ pé bóyá wọn flower yẹn bọ̀ bóyá ló tó $1 tó ń bá send 100 ẹ̀.
Wọn ò mọ ibi tó ń lọ. Wọ́n ti ṣìnà.
Ṣe rí, even though àti pé ẹ̀mí ni ẹ̀ àti wípé ẹ tún fi appreciate wọn, bí ẹlòmíì tó ṣe máa rí interpretation yẹn ó yàtọ̀. Ohun tẹ̀mí wá fẹ́ sọ ni wípé ṣe understand pé because ńgbà tí a bá kí igi flower yẹn àbí flower yẹn kò tó 1.00.1, wípé kẹ́lòmíì máa rí pé ó better kan ṣe àdúrà fún yín. Then pé bóyá àwọn tó ń send lion, èmi ń sọ bó ṣe mọ̀, tá a máa ń jókòó, tá a máa analyse nǹkan gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ohun tí ẹlòmíì máa pick jáde á ní, "Ah, àwọn tó ń lówó náà mọ̀." I'm just saying this from the little wisdom tí mo ní.
Nǹkan tó ń jẹ lẹ́nu ló mọ tó lówó.
Ṣọ́rọ̀ tí mo sọ yẹn yín, bí àwọn ẹlòmíì tún ṣe máa ń ta, because ṣe rí àwọn tó à ń sọ pé bóyá flower.
I know that you called RBC Insurance and you had a free phone consultation.
Yep, easy, 15 minutes.
Ṣé wàá
But why even get life insurance?
Got a family?
Yeah.
You invincible?
Huh? Ow.
Ó better kí n gbélé.
I'm calling now. Okay.
Ìtọ́ tí mo máńgò yẹn.
Nerds Gummy Clusters. Unleash your senses.
Mo máa tún lọ wo VDM wa.
Pé náà ń fún yín àbí náà ṣe pé kínní, ẹlòmíì ó ń study wa, ẹlòmíì fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, but kó wọ́n fẹ́ ti bí ọ̀lẹ̀ bí pẹlẹbẹ kó fi mọ́ ọ̀lẹ̀ jẹ́ pé jẹ́ ti ẹ̀fẹ́ lè tíìsì wọn.
Ẹ a sì ń dúpẹ́ rẹ̀ náà, ìtawà kan sọ ni pé Ẹ tó tiẹ̀ èmi tèmi tiẹ̀ wà lóde bẹ́ẹ̀ mọ́ mi.
A dẹ̀ ń dúpẹ́.
Ṣé wọ́n jẹ yín lówó ni?
Òun ni pé ẹni tí ó send kíní flower yẹn, èmi believe pé bóyá nǹkan tó lágbára òun náà ló ṣe yẹn.
Ṣé wọ́n jẹ yín lówó kankan?
Ẹni ṣe wá rí Muslim à, ẹlòmíì lè máa mọ̀ pé ṣe pé kíní yẹn kàn máa ń appear lórí fóònù wọn, wọ́n kàn máa click ẹ̀. Àwọn lè rò Wọ́n lè máa, àwọn gan lè máa mọ̀ pé nǹkan tí ò wọ́ ti kankan ni, àwọn gan lè máa mọ̀.
Irọ́, wọ́n ń rà á ní now. Ok.
Iṣẹ́ gẹ́tì wọn mi.
Bí a tíyàn bá fún yín one rose, kẹ má dúpẹ́.
Kíní flower yẹn, àfẹni tí ò bá mọ app yẹn lò. Even èmi tí mo ní TikTok, kì í ṣe pé mo fi ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn because but àwọn tó ń lò ó, èèyàn kan lọ máa lọ click flower yẹn, wọ́n ti sọ nǹkan tí wọ́n ti kíní yẹn ó wà lórí app lórí TikTok. So sọ̀rọ̀ tí mo sọ yé yín.
Ó yé mi.
Wọ́n ti sọ, wọ́n rà á ni.
So but ohun táyìn sọ yé mi, sọ̀rọ̀ tí mo sọ yé yín, but èmi kàn ń wò from another dimension ni pé èmi jára lé, mo wá tún wá fira mi sára àta.
Ok, bẹ́ẹ̀ ni.
Ará àta míì tó bá gbọ́ ṣe understand? Ẹ̀yin ti ṣàlàyé nǹkan tẹ́ fi sọ́nsìn yìí o, but àwọn ẹlòmíì kan ní more experience nípa bọ́n ṣe ń lo kinní yẹn. Even ẹni tí ò ní àwò pé, ah, ẹ̀wọ̀n fún ẹ ní flower, ẹlòmíì lè lọ béèrè pé gbọ́ flower tá à ń fún, ṣé kìí ṣòwò ni? Tó bá lówó ni, àwọn ní àwọn ṣe wá ń complain. Àwọn ní, ṣé owó lówó jẹ́?
Flower tó yìnbó máa ń rà ní store, èlò lọ́ fi ń rà tó máa fún tó máa fún ìyàwó tó máa fún àwọn tó máa
Ẹlòmíì ò tiẹ̀ wá fún yàn ní flower tó ń wòyàn níran tí ò dẹ̀ ṣe é pé Ọlọ́run ò fún lágbára, ó lè má jẹ́ pé ó tí ì rí ìmísí yẹn, ó tí ì ready pé jẹ́ kọ́kọ́ lọ study radio station.
Ẹni pé ẹlòmíì wà gan, ẹlòmíì gan wà káka ọ̀rọ̀ yẹn kún pé ẹ̀ńtọ́ lòun ò bá rán sí yàn, kódà kó ní gbogbo.
Tí ò bá ìdí ìta, Ọlọ́run tí ẹ lè rán yàn sí yàn, Aláàjì. Ọlọ́run ó lè má ì tí ì ta kòkó lọ́kùn ẹ̀.
Tàbí kó dẹ̀ kọ́ lọ́hùn tiẹ̀ rán ṣé Ọlọ́run lè má rán ẹlòmíì.
Ọlọ́run kì í ṣètì Tí yóò bá lówó lọ́wọ́ náà kì í rán yàn ṣẹ́. Ẹ jẹ́ ń sàn. Ọlọ́run mọ àpò oníkálukú. Nígbà tó bá rán mi níṣẹ́, ṣé ń lọ jalè lọ fún ẹnìyẹn ni? Tọ́lọ́run bá ti fi sí ẹ lọ́kàn nínú díẹ̀ tó wà níbẹ̀, Ọlọ́run ti ní kó ṣe nìyẹn. Ìwọ wá ṣe kó wá wo bọ́lọ́run ṣe máa ṣe fún ẹ. Ṣé ti giving is a mystery tí àwọn èèyàn ò mọ̀, honestly. Tọ́lọ́run bá ti fi sí ẹ lọ́kàn, ẹ kí n sáré sọ kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ lẹ́nu àná sí ní fún yín, ìjẹta sànà. Tọ́lọ́run bá ti fi sí yín lọ́kàn nínú díẹ̀ tó wà lọ́wọ́ ẹ, ṣé bí Ọlọ́run ní fún, àfi tọ́lọ́run bá sọ sí ẹ lọ́kàn, is a mystery. Ẹ jọ ń torí tọ́lọ́run, should in case tẹ bá wà bíbá, ẹ má wá sínú inbox mi o, torí wàhálà yẹn ti fẹ́ sún mi o. Now, ẹ mọ̀ pé àwọn ọmọ ti wọlé school.
Hello people, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà. Ẹ mọ̀ pé àwọn ọmọ ti wọlé school. Ẹ mọ̀ pé àwọn You will have some expenses to do and everything.
Ẹ káàárọ̀ mà, good luck.
So I budgeted some amount. As I was now doing the money, amúdẹ ẹ̀ṣẹ̀ ṣe kankan tán ni. Ọ̀rọ̀ ló débẹ̀ tí mo fi sọ ọ́. Mi ẹ̀ṣẹ̀ ṣe kankan tán ni. As I was now doing the money, mo ti wá exceed iye tí mo fẹ́ ṣe. Mo ti wá exceed ẹ̀ débi pé the last person tí mo fún lówó, mo feel lọ́kàn mi pé ó kéré, but mo rò pé ṣé bí fúnfún ni àbí mi ṣáà jẹ́ lówó, ṣé bí gift lélẹ̀ eléyìí ò dẹ̀ ń ṣe ara àwọn tọ́mọ wọn fẹ́ wọ school. So mo divorce ẹ̀ bẹ́ẹ̀. Now ó wá kọ àwọn kan tó wù mí kí n fún mi, ìwà fẹ́ temper owó tó kù. Ẹ mọ̀, for example, mo fẹ́ ṣe sample fún yín. Bí akẹ́ ní 510 lọ́wọ́, 510, ẹ wá fẹ́ ná 10 orí ẹ̀, ẹ wá fẹ́ bà inú 500 jẹ́, ẹ fẹ́ bàjẹ́, because gifting tó bá ti jẹ́ pé kò dùn mọ́yàn látọkàn àbí ó máa nìyàn lára kíyàn á máa ṣe. Now ẹ wá fẹ́ gba 500 jẹ́, bẹ́ẹ̀ ṣe wá ṣe limit yín dé five, tẹ́ wá ṣe 10,000 orí ẹ̀, mo cite example 500 yẹn, ẹ ṣáà wá ń contemplate, mo fẹ́ yọ ọ́ bẹ̀, mi ìfẹ́ yọ ọ́ bẹ̀, wá pé àwọn eléyìí náà mo fẹ́ gift wọn ni, kò ń ṣe pé bóyá ń pé kíní, but it is not convenient for me láti bà 500 yìí jẹ́ báyìí, and tí bá bàjẹ́ kò ní dùn mọ́ mi. Ìkọ́ tẹ́ ẹ rò sùn nìyẹn, ó mú yín lọ́kàn láti ṣe kinní yẹn, ẹ wá sùn, bí ẹ ṣe lọ nìyẹn. Mo ń sọ tèmi lára mi ni mo ń sọ o, but mo dẹ̀ ti ṣe àwọn èyí tí mo fẹ́ ṣe o, mo ti ṣe àwọn èyí tí mo fẹ́ ṣe ní àná sí ìjẹta sànà, ní ìgbà pé àwọn èèyàn ṣẹ̀ wọlé school ní Nàìjíríà ní Monday. Mo ṣáà ti ṣe kéékèèké kéékèèké, àṣà pín kárí ilé náà tó wá kọ́ the long situation. Bí mo ṣe ẹ̀jí láàárọ̀, unexpected token tí mi tiẹ̀ fọkàn sí, I never even see it coming. I receive it and I was so happy very early in the morning. I woke up around, was it around 2 o'clock or there about? Mo kọ́ mo tètè sùn lánàá yẹn, mi tètè sùn bí 8 o'clock, àwọn àtàwọn ọmọ mi piam àṣegun ní bẹ́ẹ̀ bá a sùn. So I máa ní Ọlọ́run yìí máa tóbi lọ́ba o. God, bí mo ṣe ń ṣe kiri yẹn lánàá, mo ṣe, but God still place it in my mind to do more. I was not like, ah, I will not be happy doing this o, I don't have money o, I have spent a lot o. Mo ṣáà wo akọ mi, I have spent a lot, ah, èlò mo ti fẹ́ máa complain nínú ọkàn mi pé mo ti wá wò pé